It is the gift of God. It is the gift of God. The gift of God. Oore Ọlọ́run ló ṣe ìgbàlà. Nínú àánú rẹ̀ ló fi fún wa láti gbẹlẹ́ṣẹ̀ là. Àánú ló fi gbà wá là nípa gbàgbọ́. Kì í ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa, kì í ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa, kì í ṣe iṣẹ́. Kì í ṣe iṣẹ́. Kí ẹnikẹ́ni má ṣe ṣògo, ẹ̀bùn Ọlọ́run ni. Kí ẹnikẹ́ni má ṣe ṣògo, ẹ̀bùn Ọlọ́run ni. Ẹ̀bùn Ọlọ́run ni, ẹ̀bùn Ọlọ́run ni, ẹ̀bùn Ọlọ́run ni. Nípasẹ̀ Jésù. Ẹ̀bùn nínú Jésù Kristi tí a fi kọ́ àgbélébùú kí a lè gbà wá là. Àánú ló fi gbà wá là nípa gbàgbọ́. Kì í ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa, kì í ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa, kì í ṣe iṣẹ́. Kì í ṣe iṣẹ́. Kí ẹnikẹ́ni má ṣe ṣògo, ẹ̀bùn Ọlọ́run ni. Kí ẹnikẹ́ni má ṣe ṣògo, ẹ̀bùn Ọlọ́run ni. Ẹ̀bùn Ọlọ́run ni, ẹ̀bùn Ọlọ́run ni, ẹ̀bùn Ọlọ́run ni. Nípasẹ̀ Jésù.
Ǹjẹ́ a rí ẹni tó ní ìbéèrè lórí ẹ̀kọ́ tí a kọ́ wa ní òwúrọ̀ yìí?
Do we have
Tí a bá rí irú ẹni bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ kó fi hàn nípa gbígbé ọwọ́ sókè.
Do we have anyone who has question from just concluded lesson that we have learned in our Sunday school this morning? Such a person should signify by raising up his or her hands.
Ẹ ṣé wàá rí ọwọ́ kan.
We can see one hand.
Kí ni ìbéèrè yín mọ̀?
What is your question, ma?
Bóyá ìlà tá ń dá fún ọmọdé ni àbí ìlà táwọn Ọ̀yọ́ Ìbàdàn máa ń kọ, torí a rí pé kì í ṣe gbogbo àgbáyé ló ń kọ ìlà. So ìtumọ̀ ìkọlà yẹn, torí a rí pé bàbá wa Abraham ó gbàgbọ́.
Now wants to know what is meant by circumcision and is trying to identify the tribal mark that they put on those forefathers, because she said that Abraham has been saved, he has been saved from his life of sin before the circumcision.
Tribal mark in most cases is limited to maybe Nigerians.
Àwọn ìlà tí à ń kọ sára Ìyẹn ó wọ́pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà níbí.
Particularly Yoruba land.
Ní ilẹ̀ Yorùbá.
We see how some of our old parents that still have these tribal marks we are talking about.
Àwọn ìlà tí à ń kọ sára, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa tí wọ́n ti jẹ́ àgbà tí wọ́n sì ní lára wọn.
When some of these white people, when they saw some of our parents with a tribal mark, they were so amazed, they were so astonished. "Have you fought with lion? How come about all these tribal marks?" They thought that the person was fighting with lion, and the lion scratched them with that tribal mark. So it was so strange to them.
Nígbà tí àwọn òyìnbó aláwọ̀ funfun wá sí orílẹ̀-èdè wa, tí wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa látijọ́ pẹ̀lú àwọn ìlà lẹ́rẹ̀kẹ́ àti lára wọn, ṣe ni àwọn òyìnbó ń wò pé ṣé ẹ bá kìnìún jà ni, torí wọ́n ń wò pé bóyá kìnìún náà bá jà tó wa ìlà sí ẹ̀rẹ̀kẹ́ wọn àti sí ara wọn tó bẹ́ẹ̀.
But the one we are talking about in the Bible here is circumcision.
Eléyìí tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ nínú Bíbélì nínú ẹ̀kọ́ wa tí òní, òun náà ni ìlà tí à ń kọ fún àwọn ọmọkùnrin.
This circumcision also in our land is common in those days among boys, among children. Either you are a male girl, a male baby, or a female baby. But recently it was a law from the UNESCO that nobody should circumcise a female. You should not call that a genital part. But circumcision is still common with our boys, with our male children.
A rí ní àtijọ́ pé ìlà tí à ń kọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí látijọ́ a máa kọ́ fún àwọn ọmọkùnrin àti àwọn ọmọbìnrin, ṣùgbọ́n ní àkókò tiwa yìí náà ni a ti fi òté lé e pé àwọn ọmọbìnrin, a gbọ́dọ̀ máa kọ ìlà fún wọn mọ́, a gbọ́dọ̀ máa dábẹ́ fún wọn, bí kò ṣe àwọn ọkùnrin nìkan là ń kọlà fún, là fún wa láyè láti máa kọlà fún lákòókò yìí.
This circumcision is a practice whereby the foreskin of the male genital part is being or the is removed.
Ọ̀rọ̀ ìlà kíkọ ó jẹ́ èyí tí a máa ń mú un tí ó dà ní pé ó ta ní láti mú kúrò ní ara ọmọkùnrin kúrò ní ẹ̀yà ara ẹ̀ kan ní abẹ́.
But to remove that thing from the genital part of the female, it seems as if we are punishing them, and a lot of blood will be gushing out, and if care is not taken, tetanus or bacteria may enter, and you may mar their life for life if care is not taken.
Àwọn onímọ̀ ìjìnlẹ̀ wòye pé tí ọkùnrin yẹn dára pé, ṣùgbọ́n ká máa dá abẹ fún àwọn ọmọbìnrin bíi pé à ń fìyà jẹ wọ́n ni, tó ní ṣíṣe bẹ́ẹ̀, àwọn ọmọbìnrin mìíràn wọn á bẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ ló máa jáde tí ó dẹ̀ máa mú ipa, àti pé nípa bẹ́ẹ̀ kòkòrò lè wọlé sí ara ọmọbìnrin.
And they are not removing their foreskin, that of the female. It is actual cutting of their genital parts.
Tí ọ̀dọ́ tí àwọn ọmọbìnrin, kì í kàn ṣe pé a mú àwọ̀ ara ẹ̀ tẹ́ pé ó bojú ibi tí a ti ń dá ìlà fún wọn, ṣùgbọ́n ohun tí a sábà máa ń ṣe ni pé a máa ń dábẹ́ fún wọn.
They cut their genital part. It's not removing the foreskin of the genital.
A máa ń dábẹ́ fún wọn ní abẹ́ wọn ni. À ń kọ wọn nílà abẹ́ ṣe.
So that is the circumcision we are talking about. We are not talking about the tribal. The tribal mark is the one on our shin and all the rest of it. I think you get it, ma. The circumcision is the one that concerned with the private part. That is circumcision. Is different from tribal mark. It is that circumcision we are talking about in this lesson.
Kíkọ ọmọ ní ìlà abẹ́, a rí pé ó yàtọ̀ sí kíkọ ìlà sí ara tàbí sí bí ẹ̀rẹ̀kẹ́. Ìyàtọ̀ náà ni a ti gbìyànjú láti ṣe àlàyé. A dẹ̀ ń wòye pé ó ti yé yín pé ìlà abẹ́ kíkọ fún àwọn ọmọ yàtọ̀ sí ìlà kíkọ sí ara.
The problem is with the Yoruba. The English don't have that problem. Eléyìí òun náà là ń pè tẹ́ bá jẹ́ ti abẹ́, òun là ń pè ní akọlà fún. Tó bá jẹ́ tojú, ìlànà là kọ bẹ́ẹ̀ lóyìnbó, tribal mark, circumcision, ó jẹ́ kí ìyàtọ̀ kó wà.
The difference has been mentioned that there is difference between that of circumcision and tribal mark. Tribal mark is a custom in Yoruba land. We observe that among the white people, we don't have them putting tribal mark on their body, but circumcision is common all over.
But I think what should be our major concern is this lesson that Abraham Was justified. He has salvation as we are having our own salvation today.
Àwọn tí a fẹ́ kí a fọkàn sí gidigidi nínú ẹ̀kọ́ ẹ̀ ni pé a dá Abrahamu láre nípa ìgbàgbọ́, pé lónìí náà, bí àwa náà bá gbàgbọ́ nínú Jésù Kristi, Ọlọ́run yóò dá olúkúlùkù ẹni tó bá gbàgbọ́ láre.
He was not justified because of circumcision.
A dá Abrahamu láre nítorí pé ó kọ ìlà.
He was not justified because of work.
A dá Abrahamu láre nítorí pé ó ṣiṣẹ́.
He was not justified because of law.
A dá Abrahamu láre nítorí òfin.
But he was justified because of certainty. What is that thing? Eh? Faith. Ìgbàgbọ́.
Ṣùgbọ́n a dá Abrahamu láre nípa kíni o? Nípa ìgbàgbọ́.
God bless you.
Kí Ọlọ́run kí ó bùkún fún.
Ilé ẹ̀kọ́ Jẹ́sìn wa sí òpin bá ti ń kọrin 112, orin 112, 112. Ẹnikẹ́ni tí ó bá gba Jésù gbọ́ tí ó sì gba iṣẹ́ orí àgbélébùú yóò rí ìgbàlà kíkún gbà lọ́fẹ̀ẹ́, torí Kristi lágbára láti gbani. Ẹsẹ̀ ìkíní àti ìkẹta la ó kọ ní ìdìde dúró. Ẹni tí ó bá gba Jésù gbọ́, ó sì gba iṣẹ́ orí àgbélébùú, yóò rí ìgbàlà kíkún gbà nínú rẹ̀, torí Kristi lágbára láti gbàlà. Ẹ̀yin àyànfẹ́ Olùgbàlà péye. Ọ̀fẹ́ náà. Ó ta ẹ̀jẹ̀ rẹ̀ agbára láti gbani.
Jésù, ẹ ṣé fún ẹ̀kọ́ tí òwúrọ̀ ìgbà ọpẹ́ wa, gba ẹ̀yìn wa. A fẹ́ lọ gbàdúrà báyìí. Olúwa, ọkàn ìgbàgbọ́, Olúwa fi fún wa. Bá ó ṣe máa gbàdúrà, sọ̀kalẹ̀, gbé ọkàn là, sọkàn di mímọ́, ṣé wá yẹ fún ọ. Jésù Olúwa wa.